Ẹ̀rọ ẹ̀rọ la bá nígbà tá a dáyé.
Ẹ̀rọ ẹ̀rọ la bá nígbà tá a dáyé.
Ẹ̀rọ la bá nígbà tá a dáyé.
Ẹ̀rọ ẹ̀rọ la bá nígbà tá a dáyé.
Má jẹ́ àṣàyè bá ò ti báyé.
Ẹ̀rọ ẹ̀rọ la bá nígbà tá a dáyé. Jẹ́ ká sáyé bá ò tí. Ẹ̀rọ ẹ̀rọ la bá nígbà tá a dáyé. Hey. Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ha, ìrọ̀rùn ọmọ nígbà tá a dáyé. Ẹ má jẹ́ àṣàyè bá ò tí báyé o.
Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹ má jẹ́ àṣàyè bá ò ti báyé.
Ìrọ̀rùn la bá nígbà tá a dáyé. Ẹ̀hẹ́n. Ẹ ṣé ọmọ, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá ní gbogbo ibikíbi lóyún orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé, mo kí yín. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì yín. Mo rí comment, mo rí ìpè lẹ́nu àná. Ah, ìpè yẹn lágbára o. Ìpè tẹ́ ìpè yẹn ó ní agbára, inú mi dẹ̀ dùn. Mo dúpẹ́ pé ẹ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn àti yóò àti ẹlẹ́sìn àbáláyé o, àti ẹlẹ́sìn mùsùlùmí àti ẹlẹ́sìn Christian, gbogbo wọn ni wọ́n pè mí tí wọ́n sì bá mi sọ̀rọ̀ dùnú, tínú wọn dùn. Ẹ dákun, ojú òní tì wá. Ànábì wa Muhammad gangan, ó ní ká pe ìpè lọ sí ojú ọ̀nà Ọlọ́run pẹ̀lú ọgbọ́n àti wáàsí tó dára. Ká pe ìpè lọ sí ojú ọ̀nà ti Ọlọ́run pẹ̀lú ọgbọ́n àti wáàsí tó dára. Bẹ́ẹ̀ ni Alukurani sọ. Bá Alukurani bá wá sọ bẹ́ẹ̀, ibo la ti rí jàgídíjàgan? Ibo la ti rí jàgídíjàgan? This time around, ẹ kì í ṣe ẹ̀sìn mi nìkan ni mò ń bá wí tí n bá sọ eléyìí. Tí n bá sọ pé ibo la ti rí jàgídíjàgan, kì í ṣe ẹ̀sìn mùsùlùmí nìkan ni mò ń bá wí, torí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ti fẹ́ di ogun. Ọlọ́run ò sì ní í jẹ́ ó dogun. Torí ẹ̀ ni mo ṣe ń bẹ ẹ̀yin bàbá wa tẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Ẹ rí wípé ní àná mo bẹ bàbá wa Ṣéwù Ìlọrin, mo bẹ̀ wọ́n gidi. Mo dẹ̀ bẹ̀ bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu. Mo ní ìfẹ́ kí ẹ dá sọ́rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n bàbá, gẹ́gẹ́ bí amòfin, ẹ lè dá sí ọ̀rọ̀ constitution. Mo pe bàbá wa Síwájú Bọ́lá Ahmed náà Tinubu, ẹ̀yin náà lè mọ́ lè dá sọ́rọ̀ olóṣèlú, ṣùgbọ́n ẹ lè pèpè sórí ọ̀nà constitution orílẹ̀-èdè yìí, nítorí ní tẹ́ ẹ tán sọ àyín in láti defend nìyẹn. Ṣùgbọ́n mo dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn èèyàn, mo dúpẹ́ gidigidi lórí àwọn èèyàn. Ṣe rí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run ni mo rò débi àwọn wáàsí tí mò ń ṣe yìí. Tí n bá wá sọ pé ti Ta ni Ọlọ́run ni, mò ń parọ́ tanra mi jẹ ni. Ọ̀rọ̀ tí ẹ̀yin ọmọ Yorùbá àtèmi àti àwọn ọ̀ràn mi ò ní mo rò débẹ̀, torí ẹrú kan ní òmùní gbogbo ẹrú. Ẹyọ ẹnìkan la máa fi díjà ẹ̀sìn sílẹ̀. Ẹyọ ẹnìkan la máa fi díjà ẹ̀sìn sílẹ̀. Ṣe rí, ẹ dákun èèyàn mi, ẹ̀yin èèyàn mi, ojú òní tì wá. Àní fọwọ́ ara wa para wa, àní fọwọ́ ara wa gbéra wa gùn. Ọ̀rọ̀ Ta ni Ọlọ́run tí mo bá débẹ̀ lánàá, Tá a bá ní ká wò dáadáa, Ọlọ́run gan ọmọ ṣe é gbèjà. Ọlọ́run ò ṣe é gbèjà. Wàláì, Ọlọ́run ò ṣe é gbèjà. Ìdí nìyí tí mo fi ń pe ẹ̀yin mùsùlùmí lóko lódò lẹ́yìn odi pé pàápàá jùlọ ní ìlú Ìlọrin tí ọ̀rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, mo bẹ̀ ẹ̀yin mùsùlùmí, mi ò bẹ̀ alákatakítí, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, tẹ́ ẹ dára yín lójú, tẹ́ ẹ dẹ̀ ń pèpè sí ọ̀nà Ọlọ́run pẹ̀lú ètò, pẹ̀lú ẹ̀tọ́, pẹ̀lú orí pípé, ẹ dákun torí Ọlọ́run, ẹ̀yin náà lẹ lè bá wa pẹ̀tù sí ọ̀rọ̀ yìí. Bàbá wa Ṣéhù nílọrin, ẹ jọ̀ọ́, mo tó tún yín bẹ̀ lọ́sàn-án yìí pé ẹ bá wa pẹ̀tù sí ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí. Ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí sì wà níkápá yín. President, ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí wà níkápá yín. Tẹ́ ẹ bá sọ wípé, tẹ́ ẹ bá kàn jáde, tẹ́ ẹ sọ wípé ẹlẹ́sìn kan kò ní right whatsoever láti dá ọwọ́ ẹlẹ́sìn kejì lọ́wọ́ kọ́. Àwa náà ń ṣe yídì, a dẹ̀ ń ké jímà jumat tá à ń ké. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń fi ń disturb àwọn èèyàn tá a tó jẹ́ pé ojú títì, a máa cross ojú títì sí the other side. Gbogbo mọ́tò tí bá ń bọ̀, wọ́n ó dúró títí a fi kí jumat tán ni. Ọ̀run ò ti bẹ̀ jábọ̀. Àwọn èèyàn kan náà sì ń mọ̀ fún wa tí wọn ò kì í ṣe ẹlẹ́sìn wa, wọ́n ń bá wa jà lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbà ni ó jẹ́ pé tá a bá fẹ́ kí jùmọ̀ àti báyìí, gbogbo ọ̀pọ̀lọpọ̀ títì tó bá kọjá níbẹ̀ yẹn pátápátá la máa dí pa. Wọ́n sì dúró sínú mọ́tò wọn títí a fi kí jùmọ̀ àti tán tí wọ́n ó lọ. Nígbà táwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n bá wa jà lórí yẹn, táwọn ẹlẹ́sìn Christian tí wọ́n ò bá wa jà lórí yẹn, bàbá wa, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má fi àyè gba àwọn alákatakítí yìí. Ẹ má fi àyè gba àwọn alákatakítí yìí. Ṣe rí ẹ̀yin bàbá wa àfáà, àwọn àfáà alálùbáríkà tẹ̀ ń wo àwọn alákatakítí yìí ràn lójú mi, ẹ̀ ń fi ajá àdìgbòlugi sọ́lé ni o. Àwọn ajá àdìgbòlugi tẹ̀ sì fi ń sọ́lé yìí, tí wọ́n bá bùyàn jẹ bùyàn jẹ bùyàn jẹ tán rí èèyàn bùjẹ mọ́, torí wọ́n ti ya àdìgbòlugi, wọn ní control, wọ́n ó padà wàá bù yín jẹ o. Bàbá tiẹ̀ rí gbogbo ẹ̀, bàbá rí gbogbo ẹ̀, kì í ṣe pé wọ́n padà wàá bù yín jẹ, wọ́n ti ń padà bù yín jẹ ní ká sọ. Tí orí èèyàn bá pé, tí Ọlọ́run bá ṣèèyàn ní alálùbáríkà ẹlẹ́sìn tí kì í ṣe alákatakítí, kí ẹnìkan ó sì jáde nítorí pé ó ń gbé nílùú òyìnbó, kó sì jáde kó ní bàbá wa Shehu Adam Lágége, kí ẹnìkan tí Ọlọ́run ti bà ayọ̀ rẹ̀ jẹ́ kó máa fi ẹnu sáátàrú àwọn bàbá yẹn pé ẹlẹ́bọ ni wọ́n. Ẹ wo iye ọdún tí bàbá ti lọ. Alhaji Muideen Ajani Bello, bàbá tèmi nìbàdàn, ẹ wo ọdún tó ti ń pèpè sínú ẹ̀sìn Islam. Kẹ́nìkan ó dẹ̀ wo bàbá tèmi yẹn sùn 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 sùn, kó ní ẹlẹ́bọ ni, kó ní nítorí pé ó lọ kí wọn níbi tí òkú ẹni tí ò gbàgbọ́ ti kú, pé ó lọ bá wọn kírun sí Aláàfin lára. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹ̀dẹ̀ ń wò wọ́n ràn ń gbà náà lọ́hùn. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá tí wọ́n ti kú, mi ò fẹ́ dárúkọ ọmọkùnrin yẹn ni torí mi nídìí àti máa promote orúkọ ẹ̀. Gbogbo àwọn bàbá bàbá tó ti kú tí àwọn ẹlẹ́sìn sì tún fi ọlá wọn tọrọ, bó tilẹ̀ jẹ́ wípé ìgbà tí àwọn ń ṣe ọ̀dọ́, ó possible Kí àṣìṣe kéékèèké tiẹ̀ wáyé lọ́wọ́ wọn, ṣùgbọ́n wọ́n tọ́ wa. Nínú àṣìṣe kéékèèké yẹn náà ni wọ́n fi pèrò sọ́kọ̀, ni wọ́n fi po gbogbo orú àwa tí a wá wà nínú ẹ̀sìn mùsùlùmí lénìí. Bó tiẹ̀ jẹ́ yẹn nìkan ni wọ́n ṣe fún wa, ìjọ yẹ kí olórí burúkú ẹlẹ́sìn mùsùlùmí kan jáde kó sì máa condemn gbogbo àwọn bàbá tí wọ́n ti ṣe iṣẹ́ ìríjú ribi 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 sí ọ̀nà ẹ̀sìn Islam? Àwa wíta láìwí, ẹ wá ní ẹnìkan jáde nínú àwọn ẹlẹ́sìn àbáláyé, ó ń bu yín. Àwọn kan jáde nínú ẹ̀sìn Islam, ẹ ló ń bu yín. Ìdí tẹ́ ẹ fi gbé ta lọ́lọ́run nìyẹn. Nígbà tí ẹ tó wá ń sọ, ẹ tó wá ń sọ wípé kì í ṣèjà ẹ̀sìn, ó bú ẹnìkan ni. Ẹ dákun, tí ò bá sí jẹ́ ẹ̀sìn ńlẹ̀, báwo ni ta lọ́lọ́run ó ṣe bú yàn? Kí ló pa òun àtẹni tó ń bú yẹn pọ̀? Sẹ́ni tó ń bú yẹn gbà ń yàwó ni, àbí òun ló gba ẹni tó ń bú yẹn ń yàwó? Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ á sọ̀rọ̀ pẹ̀lú ọpọlọ. Gbogbo ẹ̀yin tẹ́ wá jẹ́ oníṣẹ̀ṣe tàbí Christian tẹ́ ń fi ẹnu àtẹ́ sọ̀rọ̀ sí ẹ̀sìn Islam, ẹ má sọ mọ́. Ẹ̀sìn Islam kì í ṣẹ̀sìn olórí burúkú. Àwọn kàńdá ti wà nínú ìrẹsì ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹ̀yin náà rántí pé bí kàńdá ṣe wà nínú ìrẹsì lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ náà ni kàńdá wà nínú ìrẹsì lọ́dọ̀ yín, bẹ́ẹ̀ náà ni ẹ̀yà bẹ́ẹ̀ ló wà ní ọ̀dọ̀ àwọn Kìrìsìtẹ́nì, bẹ́ẹ̀ náà ni kàńdá wà nínú ìrẹsì lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé. Ìwọ̀nba lẹ máa bínú mọ́, ìwọ̀nba lẹ kó gbogbo àwa mùsùlùmí pọ̀ mọ́. Torí èmi tèmi jókòó yìí, mùsùlùmí ni mí. Mo dẹ̀ ń condemn nǹkan táwọn mùsùlùmí alákatakítí ń ṣe. Kì í ṣe nǹkan táwọn mùsùlùmí ń ṣe ni mò ń condemn. Nǹkan táwọn mùsùlùmí alákatakítí ń ṣe ni mò ń condemn, kì í ṣe mùsùlùmí. Mi ò condemn ẹ̀sìn yẹn. Ẹ̀sìn yẹn yìí ṣe human being tá a máa ní òun ló ń lọ gbogbo nǹkan tá à ń sọ, òun ló fẹnu ẹ̀ sọ. Gbogbo ohun tí ẹ̀sìn yẹn sọ dáradára ni. Àwa descend so low débi wípé gbogbo ìgbà tí àwọn ajá àwa mùsùlùmí, àwọn mùsùlùmí gidi, àwọn mùsùlùmí alálùbáríkà, gbogbo wa táwọn ajá àdìgbòlugi yín tó ń bù yàn jẹ, instead kẹ́ fà wọ́n, kẹ́ fún okùn mọ́ wọn lọ́rùn, ẹ̀ ṣe yẹn, wọn ò rí èèyàn bù mọ́ sí. Ṣé wọn ò ti padà sórí tiyín ni? Ṣé wọn ò ti padà sórí yín? Ẹ dákun, irú àwọn èèyàn wo ni ó sọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí dáadáa báyìí lẹ́yìn àwa tó kù nínú ẹ̀? Ẹ dákun, ṣé tí mùsùlùmí ò bá bú Kìrìsìtẹ́nì, tí wọn ò bú ẹlẹ́sìn àbáláyé, ṣé mùsùlùmí ò ní rọrùn wọ̀ ni? Ṣé tí ẹlẹ́sìn àbáláyé ò bá bú mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì, ṣé wọn ò ní rọrùn wọ̀ ni? Ṣé tí bí Kìrìsìtẹ́nì ò bá bú ẹlẹ́sìn àbáláyé, tí wọn ò bú mùsùlùmí, ṣé wọn ò lè rọrùn wọ̀ ni? Ṣé ẹ̀sìn ti Táyé só disturb Kẹ́hìndé ni? Ṣé kálukú kò ní àǹfààní àti choose irú ẹ̀sìn tí ó bá fẹ́ ṣe ni? Àwọn ọmọ kéékèèké kan ń pè mí bíi méjì. Mo tó fẹ́ ṣàlàyé fún yín, ọ̀rọ̀ ìjà kọ́. Mi ò condemn ẹ̀sìn kankan báyìí. Àwọn ẹlẹ́sìn yẹn ni mò ń condemn, àwọn ẹlẹ́sìn, àwọn tó jẹ́ alákatakítí nínú ẹ̀sìn mùsùlùmí, àwọn tó jẹ́ alákatakítí nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, àwọn tó jẹ́ alákatakítí nínú ẹ̀sìn àbáláyé. Àwọn tí mò ń condemn nìyẹn. Mi ò lè bú mùsùlùmí láéláé, mi ò sì lè bú ẹ̀sìn yẹn, torí pé ẹ̀sìn tí mo gbàgbọ́ nínú ẹ̀ ni. Ṣùgbọ́n mo ń sọ statement kan: ẹ má jẹ́ ká léra wa kúrò nínú ẹ̀sìn yẹn. Mo ní ẹ ti lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ẹ dẹ̀ ní irọ́ ni. Ẹ dákun torí Ọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ìyá kan wà tí wọ́n lára àwọn tó pè mí lọ́sàn-án, mi ò ráyè record nǹkan tó ń sọ. Mo wá pè wọ́n padà lálẹ́ kó tó di pé mo bẹ̀rẹ̀ fídíò yìí. Àwọn nǹkan táwọn mùsùlùmí kan ń ṣe ni wọ́n fi lé wọn kúrò nínú ẹ̀sìn. Ẹ dákun torí Ọlọ́run, mo pè wọ́n padà lọ́sàn-án yìí torí mo pè wọ́n padà lálẹ́ yìí láti ní kí wọ́n tún repeat àwọn nǹkan, bó tiẹ̀ jẹ́ pé wọn ò lè sọ bí wọ́n sọ tó bí wọ́n ṣe sọ fún mi láàárọ̀, torí àwọn oríṣiríṣi nǹkan tí wọ́n kà sílẹ̀ sí Ẹ̀sìn mùsùlùmí lọ́rùn tí èèyàn ò lè mọ́rùn bọ̀ ńbẹ̀ torí mùsùlùmí lèmi náà. Ṣùgbọ́n bóyá wọn náà wò pé nítorí pé mo ti sọ fún wọn pé màá gbé sórí fídíò, wọn ò kà débẹ̀, wọ́n kàn sọ blanketly ni. Ẹgbọ́n nǹkan tí.
Hello.
Hello ma.
Ẹ kú ọ̀lẹ́ o.
Mọ́mí wa, ẹ kúrọ̀ lẹ́ mọ̀.
Ẹlẹ́dàá.
Ṣé wàá ókè mọ̀?
Àlàáfíà la wà o.
Yes ma. Ẹ Sokoti ló ń sọ̀rọ̀ mọ̀. Èmi lẹ pè.
Ẹ̀lẹ́ kú iṣẹ́ o.
Yes ma, èmi lẹ pè láàárọ̀ tí ẹ bá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí láàárọ̀ gbà tẹ́ ń bá mi sọ̀rọ̀ yẹn, mi ní opportunity àti record ọ̀rọ̀ yẹn. Mo wá fẹ́ record, mo wá torí pé a need àwọn correction lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí. Mo dẹ̀ ń sọ So ìgbà tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ láàárọ̀, àwọn point bíi méjì péré náà ni mo fẹ́ kẹ́ ẹ bá mi repeat padà, torí mi repeat, kẹ́ ẹ bá mi repeat padà, torí mi ní fẹ́ kọ́rọ̀ yẹn ó gùn, torí máa lò ó lónìí program mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ má wulẹ̀ dárúkọ ara yín rárá, ẹ má sì sọ bí tẹ́ ẹ tó.
Àmì ọ̀dà ọ̀dà ọ̀dà.
Mo fẹ́ situation, ẹ bá mi sọ nǹkan tẹ́ ẹ bá mi sọ, iye ìgbà tẹ́ ẹ ti lọ sí Mẹ́kà àti àwọn ọmọ yín tẹ́ ẹ bí tó fi jẹ́ pé ẹyọkan ní ló kù nínú ẹ̀. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún mi mà.
Bẹ́ẹ̀ni. Mo lọ sí Mọ́kà ní ẹ̀ẹ̀márùn. Mo lọ ní 1977 December. Mo lọ 1978. Mo lọ 1981. Mo lọ 1985. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí Jerusalem, mo gba Jerusalem lọ. So mo lọ ní 1990. So but láti ìgbà yẹn mi ò lọ mọ́.
Mọ́mì, kí ló fà á? Kí ló fà á?
Tí òfin jẹ́ kí n lọ mọ́. Ah, kò sí much nìkan lọ mọ́ náà ni, torí gbogbo èmi ò rí wàhálà ó ti pọ̀ jù lọ́hùn yẹn. Ó ti yẹ yí wàhálà ti pọ̀ jù, mi ò dẹ̀ mo wá ronú, mi ò rí.
Lórí ẹ̀sìn yẹn mà, ṣé lórí ẹ̀sìn yẹn lẹ́ ń sọ mà?
Lórí ẹ̀sìn yẹn àti lórí mọ́kàtí yẹn ń lọ, wàhálà ti pọ̀ jù. Bí ẹni pé kéèyàn máa lọ ṣeré tàbí kó máa lọ wòran mi ló jẹ́ ìgbé ń lọ mọ́ láti ìgbà yẹn. Ọ̀tún gbòdì 2013 tí mo ṣáà rí ṣá, ẹ̀sìn yẹn ò bá mi lára mu mọ́ rárá. Torí ọ̀rọ̀ ẹ̀sìn yẹn, ohun tó fà á tí mo fi ń bínú, nítorí àwọn kan nú àwọn fámìlì tèmi gan tó Christian ni wọ́n. Ṣùgbọ́n tí wọ́n bá ń ṣe wáàsí, tí wọ́n bá máa bẹ̀rẹ̀ wáàsí ní mọ́ṣáláṣí, ọ̀rọ̀ tí Christian yẹn náà ni wọ́n kọ́kọ́ máa fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Wọ́n á rò títí pé ní mí nì eléyìí. So láti gbà yẹn, láti 2013, mo ti ní mi ò lọ mọ́ṣáláṣí mọ́, mo yóò lè lọ. Tí mo sì ní mọ́ ọmọ márùn-ún mo bí, ẹyọ kan ṣoṣo tí mo gbé lọ Mọ́kà, òun nìkan ló ń ṣe ẹ̀sìn Islam. Àwọn yòókù wọn fi mọ́, àwọn náà ti ta kú wọn láwọn òsì. Títí bàbá wọn fi kú, gba bàbá wọn ṣẹ̀ tó wá kú pọ̀ ni wọ́n ti wá rí ọwọ́ yọ dáadáa pé àwọn ò ṣe Islam.
Ok mọ́mí, ẹ jọ̀ọ́ mọ̀, Irú àwọn ọmọ yín sọ́nà àwọn ò ṣe Islam mọ́ yẹn, kí ni ẹ̀sùn táwọn rí fi kan Islam gangan?
Ẹyọ kan. Ẹni?
Kí ni àwọn ọmọ yín tí wọ́n láwọn ò ṣe Islam mọ́ yẹn, ẹ ti sọ tiyín, kí ni àwọn ọmọ yẹn, ẹ̀sùn wo làwọn ọmọ yẹn fi kan Islam, àti pé kí ló lé wọn nídìí Islam?
Nígbà wọ́n ti rí tèmi náà tàbí ọ̀rọ̀ táyè mi máa bá wọn sọ nínú ilé ni. Kò sáǹfààní níbẹ̀.
Ẹ jèrè. Ṣẹ́rí mọ́mí, reason tí mo fi pè yín padà ni pé mo fẹ́ lo voice yẹn, torí mo ti ọ̀pọ̀lọpọ̀ gbà ni mo ti sọ wípé àwọn ìwà jàgídíjàgan táwọn kan ń hù nínú ẹ̀sìn mùsùlùmí yìí, ó ti lé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dànù, wọn àdẹ gbàgbọ́.
Ó pọ̀ torí àwọn èèyàn, àwọn míì ó máa sáré, wọ́n máa béèbú, wọ́n máa sọ oríṣiríṣiríṣi ọ̀rọ̀ tí ò dẹ̀ yẹ tó wọ́n máa pè ìgbà wọn ní màlè màlè màlè. Mo máa pọ̀ jẹ́ pé kí n máa rí wọn bí wọ́n ṣe máa ṣàbí bí àwọn míì tí àfa àwọn yẹn tí wọ́n ṣe máa sọ̀rọ̀ káàkiri ní ìsìn yẹn. Èmi náà wá ka ẹsẹ̀ gbogbo náà ní ẹ̀sìn màlè. Tí mo Fi change kúrò ńbẹ̀.
Ok, ẹ ṣé mami, ojú ò ní tì yín, Ọlọ́run ní báyọ̀ yín jẹ́ mà. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Àmì, ẹ ṣé o.
Yes, ma.
Mo dúpẹ́ o.
Yes, ma. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi, mo rò pé ẹ ti gbọ́ nǹkan tí madam yẹn wí. Tí mo bá ní àṣejù, wọ́n ń fi àṣejù wọ̀, wọ́n ń lé àwọn èèyàn lọ, ẹ ní irọ́ ni, ẹ ní irọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yìí ni mo ti ní lọ́wọ́ tí mo ti láwọn èèyàn tó jẹ́ pé nítorí ìwà táwọn mùsùlùmí alágàbàgebè yìí hù ló lé wọn kúrò nínú nídìí ẹ̀sìn mùsùlùmí. Ṣé bọ́lọ̀ ní ká pe àwọn èrò sí ọ̀nà ibẹ̀ yẹn ni? Ṣé Ọlọ́run ní ká bá wọn jà ni? Ṣé Ọlọ́run ní ká lọ bà tàwọn kan jẹ́ ni? Ọlọ́run dẹ̀ nìkan fi ti kálukú kan fi kálukú sílẹ̀ fún n tó bá wù láti ṣe. Now, ẹ kẹ́ ẹ lè mọ̀ wípé mo ní àwọn nǹkan yẹn lọ́wọ́ rẹpẹtẹ. Ẹ jẹ́ nǹkan fi ẹyọ oró kan kí n fi hàn yín tí máa nǹkan sọ fún mi láti north wípé ó mú un kúrò nínú ẹ̀sìn mùsùlùmí. Ẹni tó lóun kúrò nínú ẹ̀sìn mùsùlùmí yìí o, mùsùlùmí ni o, mùsùlùmí ní ìyàwó ẹ̀ o, mùsùlùmí ní gbogbo àwọn ọmọ ẹ̀ o, ṣùgbọ́n nígbà bàbá ti kúrò nínú ẹ̀sìn mùsùlùmí, gbogbo àwọn ọmọ àtìyàwó náà wọ́n tẹ̀lé. Ẹ wá gbọ́ nǹkan tó rí, nǹkan tó rí kì í ṣe nǹkan tó yẹ kí n mú wá sí bọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé èmi kì í déédéé sọ̀rọ̀. Tí n bá sọ̀rọ̀ pé wọ́n ń sọ nǹkan kan, ẹ gbà pé wọ́n ń sọ ni. Ọ̀pọ̀lọpọ̀ ní mi mo lè má lè mú wá sí ojú ìwòran yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ gbọ́ ohun tí máa yìí sọ pé ó ṣẹlẹ̀. Ìwọ alábíamọ tó kì í bá ń pẹ́ ké, ò ní lè wò délẹ̀. Kì í dẹ́ ṣe pé àwòrán mo fẹ́ fi hàn ní ọ̀rọ̀ tí máa yẹn sọ. Ẹ gbọ́ nǹkan tó sọ.
Bàbá ṣe rí nígbà yẹn sà, mo wà ní ilé kéwù kan, wọ́n pe ilé kéwù yẹn ní Samsudeen Islamiyat Madrasat School ní Matazu Road ní tó wọ̀dà.
Nítorí wọn dá.
Ní tó wọ̀dà ilé yẹn ni mò ń gbé. Wọ́n dẹ̀ nílé kéwù àti mọ́ṣáláṣí níbẹ̀. Àwọn èèyàn mi, ọmọ Ọ̀fà ní Irá ni wọ́n ní ibẹ̀ yẹn. Sà, ìgbà tí ìjà ìṣẹ̀lẹ̀, mo ti darapọ̀ mọ́ mùsùlùmí tán pátápátá. Bẹ́ẹ̀ ni sà, mo ti darapọ̀ mọ́ mùsùlùmí gidi nígbà náà. Kódà mo ti bá wọn kírun, kódà mo ti bá wọn jókòó lórí awọ ṣàdúrà pẹ̀lú àwọn àfáà yẹn tí mo ti ń kọ́ nípa bó ṣe ń ṣe. Ṣé nígbà tí ìjà yìí ṣẹlẹ̀, wọ́n pa arábìnrin kan ní ojú mi. Mò ń bọ̀ láti Tudun Power. Ṣe pé Tudun Power pẹ̀lú Tudun Wàdà, ọjà Kàsámbéjì ló làwọn láàrin ṣá.
Bẹ́ẹ̀ ni, Kàsánbíjì ló làwọn láàrin. Ẹ bá ti cross, ẹ bá ti cross báyìí, ẹ ń lọ express nìyẹn.
Kàsámbéjì ló làwọn láàrin. Exactly sir. Mò ń bọ̀ láti Tudun Power jọ ìmọ̀ tí ẹ fẹ́ ṣe eré bọ̀ ni. Bí mo ṣe dé àárín kan níbi sẹ́mi pé ọjọ́ Sunday dẹ̀ nìyá yẹn bẹ̀rẹ̀ nírọ̀lẹ́. Ìlú tó pè ní Sango Kataf ní ẹ̀gbẹ́ Zaria náà ti bẹ̀rẹ̀ jà. Kó tó di pé Zaria náà dàrú, tó fi wá kó àwọn tó ṣèṣe wá sí ìdí wọn, wá kó wọn dúró sí káó, wọn wá kó wọn wá sí hospital tó wà ní Tudun Wàdà níbi Kàsámbéjì yẹn. Ibẹ̀ yẹn ni ìjà ìsìn yẹn ti bẹ̀rẹ̀. Níwàá ìjà ilẹ̀ dẹ̀ ló bẹ̀rẹ̀ náà ń jà lọ. Wọ́n wá sọ da ìjà ìsìn. Ìjà ilẹ̀ náà jà ní Sango Kataf. Àwọn tó wá ṣèṣe láàrin wọn, bí ìgbà táwọn Haúsá yẹn fẹ́ gba ilẹ̀ mọ́ wọn lọ́wọ́, nǹkan táwọn Fúlàní fẹ́ ṣe rèé o.
Nǹkan tó fẹ́ ṣe nìyẹn.
Wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So now, ìjà ilẹ̀ náà ń jà àwọn onílùú ní Sango Kataf. Àwọn Haúsá yìí, mùsùlùmí, wọ́n ń bá wọn jàjà ilẹ̀ wọn. Àwọn èèyàn wá wò pé àwọn ò ní gbà mọ́. Bọ́n ṣe bẹ̀rẹ̀ ìjà ní ìjà yìí, wọ́n wá rí pé wọ́n kápá wọn. Àwọn tó wá ṣiṣẹ́ láàrin wọn wá kó wọn wá sí ìlú Kaduna nítorí wàdà. Ìjà tó dojú mi ṣẹlẹ̀ báyìí ni nítorí wàdà lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, nǹkan bí around 5, 6 lọ́jọ́ náà tá à ń sọ yìí sáà. Bíjà ti bẹ̀rẹ̀ tán sọ jẹ́ ìjà ìsìn ni wọ́n mú aláboyún kan. Ṣé ẹ gbọ́ bàbá? Aláboyún yìí, ìrísí ẹ̀ bí ìgbà tó jẹ́ pé tó bá sọ pé ó máa bímọ láàrin wákàtí kan, ẹ̀ lè jiyàn, torí ó ti bó ṣe ikùn ẹ̀ tóbi débi pé kò lè sáré. Wọ́n ṣe mú aláboyún yìí. Ǹjẹ́ mọ̀ pé àwọn tí wọ́n sọ pé la ilaha illallah, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar náà ṣe fẹ́ fi mú aláboyún yìí, tí àwọn kan fi ń ti okó bọ́ nídìí látẹ̀yìn ní kọ́nà Allahu Akbar. Bàbá, kò ń ṣe pé kí ní ìṣojú mi ni ẹ sáré bí mo ṣe ń sa Haúsá sí, mò ń lọ Kaduna dọ̀la náà. Allahu Akbar, Wọ́n ṣe mú wọ bí ọjà kan níbi ẹ̀gbẹ́ tó ń tó kó bọ́ǹdì. Nígbà tó ń ṣe yẹn tán, Ọlọ́run, wọ́n bẹ̀ ní ìgbà náà, èmi náà mú tẹ̀síbá dání, mo mú tẹ̀síbá dání jọ́ náà, mo bẹ̀ wọ jàlámíà, mo á wò lọ́ọ̀kan. Allah Akbar yìí ló ń ṣe táwọn kan tó kó bọ̀ lábẹ́ látẹ̀yìn. Allah Akbar ló ń ṣe tí wọ́n tó ń ga ìtàn ẹ̀, tó ń ga sókè tí ìkún yọ bọ́bọ́bọ́ tó ń wo ọ̀run. Wọ́n dẹ̀ mú igi ńlá, igi ńlá, wọ́n bọ́ gbogbo ara ẹ̀ náà ní wọ́n dẹ̀ kìgì bojú ara ẹ̀, wọ́n dẹ̀ ń tì í lọ sínú. Mi ò tí ì rí ibi tí ojú ti ń yọ bẹ́ẹ̀ yẹn, tí ojú ń yọ. Wọ́n di apá ẹ̀ mú, wọ́n ti igi yẹn bọ́ aláboyún yẹn, wọ́n dẹ̀ Allahu Akbar, wọ́n dẹ̀ ń ti igi yìí bọ̀, wọ́n ti bọ̀ débi pé gbogbo ojú ẹ̀ yọ pọ̀ síta, gbogbo ẹ̀jẹ̀ ní etí ni mo tó ń tọ́ sọ́rọ́rọ́.
Olúwa o, Olúwa o, Olúwa o, Olúwa o.
Bàbá, ìjọ náà mo ti wò pé mi ò ní bá wọn ṣe ẹ̀sìn mùsùlùmí mọ́, mi ò ní parọ́ fún sá. Ọjọ́ náà mo ti pinnu pé mi ò ní bá wọn ṣe ẹ̀sìn mùsùlùmí mọ́ láì. Tí ò bá sí ẹ̀sìn kẹ́sìn, mi ò ní ṣe ẹ̀sìn, mi ò ní ṣe mùsùlùmí o. Because mo rò pé èyí tí ẹ̀ ń pe Allah Akbar, ẹ̀rí gbàgbé ẹ̀dẹ̀ tí ó kó bo obìnrin aláboyún lábẹ́, kí ló ń pè yẹn? Ẹ̀dẹ̀ tún mú igi, ẹ̀dẹ̀ tún kìbọ̀ lẹ́yìn ìgbà tó wá kìbọ̀ ẹ̀bọ̀ tó lánà tí ẹ̀jẹ̀ yọ létí, tó yọ nímú, tó ń tọ́ sóró, tójú ẹ̀ yọ, tójú wá ná tọ̀tọ̀tọ̀tọ̀, tójú méjèèjì tó wá yọ síta ọ̀. Wọ́n tẹ̀ wá mú ọ̀bẹ, wọ́n wá mú inú ẹ̀, wọ́n tẹ̀ wá làtẹ́ bá gbọ́ bí ṣe tóbi bọ́ǹbù. Àtọmọ àtẹkù wọ́n pariwo Allahu Akbar. Àwọn kan ti mú ẹ̀jẹ̀, wọ́n bẹ̀ ní Allahu Akbar lọ.
Olúwa o, Olúwa o.
Nǹkan tó ṣẹlẹ̀ ní Kaduna, ogun tí mo fèsì lálákọ̀ọ́kọ́ mi nìyẹn sábàbà. Mo rí èyí ló jẹ́ kí n wọ́n pé wọn ló jẹ́ kí n sá láàrin wọn pátápátá pé mi ò lè èyí bó tilẹ̀ dé ló jẹ́ dé àárín àwọn Yorùbá, èrò bà mí lọ́jọ́ tí mo sọ yìí pé no, nǹkan yìí ó jẹ́ nǹkan tó máa tí n bá rántí, ó máa ń bà mí nínú jẹ́. Ṣé èyí tí mo rí tó jẹ́ pé níbi tó ti ń dún wọn lọ́bọ̀ lọ́rùn láti sọ ọ̀nà tẹ̀lé sọ pé àlà ìjà ilẹ̀ ẹ̀dẹ̀ sódà ìjà ìsìn ní Kaduna.
Ẹ dákun, ẹ ṣé nǹkan tẹ́ gbọ́ yìí sódùn ń gbọ́ létí ẹni tó ní làákà ètò ìjà lálùbáríkà? Ṣé gbogbo èèyàn tí máa yẹn bá sọrú eléyìí fún, ṣé yóò tún padà bá wa ṣẹ̀sìn Islam? Problem tá a wá ní nínú ẹ̀sìn Islam ni pé a kì í lè blame àwọn tó bá ṣe mistake láàrin ara wa. Ìgbà tó tiẹ̀ jẹ́ pé nígbà tí àwọn bàbá wa tí olórí burúkú kan ń bú yẹn, nígbà táwọn bàbá wa yẹn wà tí wọ́n wà láyé, a sì rí àwọn tó kùnú ayé nu wọn náà o. Àwọn bàbá wa Ṣéwù Adam ni mò ń sọ. Nígbà tí wọ́n wà láyé, ọ̀pọ̀lọpọ̀ ọrú wọn yẹn, wọ́n ń ta nǹkan ní wọn láti ra tírà. Ó ti yàtọ̀ sí ìsìn tí wàá mú fóònù ẹ lọ́wọ́, tó máa tọkàn máa tẹ fóònù, tó máa ka gbogbo ohun tó bá fẹ́ kà nù tírà. Wọ́n dẹ̀ sọ́fà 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 sọ́fà, wọ́n dẹ̀ pè wá sínú ẹ̀sìn àsìnlá yìí. Ṣé bí bàbá wa Sheikh àbí bàbá Shehu Adam Sheikh, ṣé bí wọ́n ṣe pè wá sọ́nà mùsùlùmí la ṣe ń ṣe yìí? Àwọn bàbá wa, bàbá wa, bàbá wa, bàbá wa tí wọ́n ti dàgbà, mi ò lè máa kà wọ́n lọ kí fídíò yọ̀mọ́ gùn jù, tí wọ́n ti lọ, tí ọmọkùnrin tó wà l'Amẹ́ríkà, ọmọkùnrin tí ò níran yẹn tó ń bú torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn àgbààgbà tí wọ́n ti lọ yẹn sẹ́yìn mùsùlùmí, ṣé nígbà tẹ́ ẹ̀ tí ì gbé irú Saheed mọ́ àti ẹ̀ dárúkọ ẹ̀, kò sí tí ó ṣe irú Saheed, tẹ́ ẹ̀ tí ì gbé irú Saheed láti Amẹ́ríkà, ẹ dákun, sọ yẹ kẹ́ ẹ gbé Ta ni Ọlọ́run? Sọ yẹ kẹ́ ẹ gbé Ta ni Ọlọ́run nígbà tẹ́ ẹ ti gbèrú Saheed? Sọ yẹ kẹ́ ẹ gbèrú Ta ni Ọlọ́run? Saheed dẹ̀ ń wá Nàìjíríà, á dẹ̀ tó ṣe fídíò, á sọ pé òun wà Nàìjíríà o, tó pé àwọn kan sọ pé àwọn fẹ́ wá mú òun o, ó dẹ̀ ń wá, ó dẹ̀ ń lọ lójú yín. Ẹ rí nǹkan kan ṣe sí yẹn nítorí pé lẹ́sìn yín ni. Ẹ má jẹ́ kí wọ́n ba ẹ̀sìn yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. Ẹ má jẹ́ kí wọ́n ba ẹ̀sìn jẹ́ mọ́ wa lọ́wọ́. Kí n tó máa sọ̀rọ̀ mi lọ, màá pé bàbá wa Fẹ́mi Fálànà. Bàbá wa Fẹ́mi Fálànà, Ọlọ́run ní bá ayọ̀ yín jẹ́ o.
Mo fẹ́ kẹ́ ẹ bá mi dìde sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o, lórí ọ̀rọ̀ ta ń tọ́lọ́hún o. Bàbá, bàbá, ọ̀run ń yábọ̀, ẹnìkan yẹrí, kì í sọ̀rọ̀ ẹnìkan o. Tí ogun ẹ̀sìn bá ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, yóò kẹrù, yóò kàn mọ́ o. Bàbá, mo dẹ̀ mọ̀ pé láti ọdún tí mo ti mọ̀ yín, bàbá wa Fẹ́mi Fálànà, mo mọ̀ pé láti ọdún tí mo ti mọ̀ yín láyé, ẹ kì í bá wọn he èèrà tí ò lọ́mọ nú, ẹ kì í dẹ̀ support èèyàn unnecessarily. Bàbá, gbogbo agbára tẹ́ ẹ bá lè bá mi sà báyìí mi sà, èmi pè yín ni mo bẹ̀ yín pé gbogbo agbára tẹ́ ẹ bá lè bá mi sà lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run tí a fi wá pẹ̀tù síra wa nínú, àwọn ẹlẹ́sìn àbáláyé àtẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, tá a fi pẹ̀tù sí wọn lọ́nu pé ká má máa rí i pé 1-0, pé tí ọmọ wọn náà bá bọ́ sáwọn náà oníṣẹ̀ṣe náà lọ́wọ́, tọmọ wọn náà bá bọ́ sí ọmọ kìnìún lọ́wọ́, táwọn náà fún yín mọ́. Ṣe rí ká parí eléyìí ní ìtòbí ìnùbí ló lè ràn wá lọ́wọ́ o. Torí ẹ̀ ni mo ṣe ń pe bàbá wa ọba Ìlọrin, tí mo ṣe ń pè wọ́n wípé kán dákun torí Ọlọ́run, statement ẹyọ kan lásán tán bá sọ lórí ọ̀rọ̀ yìí, nǹkan tó ń bẹ ńlẹ̀ yìí ó tán. Ẹ̀yin ni wọ́n ń parọ́ mọ́ bàbá. Gbogbo ogun táwọn alákatakítí yìí ń jà, orúkọ yín ni wọ́n ń dà, orúkọ tí yín dẹ̀ ti dá. Ẹ má jẹ́ kẹ́nìkan ọba yín bàjẹ́. Bàbá Ọláníwájú bàtà máa kì í jọ́ sí wọ́n ní ká lọ sí Ìlọrin, ká wá lọ wo ọlá bàbá, ká tún wo ọlá ọmọ, ká wá wo ọlá ẹ̀gbọ́n, ká tún wo ọlá àbúrò. Ẹ̀yin àtàwọn bàbá yín ni wọ́n kì bẹ́ẹ̀. Fúnra ara Ọlọ́run ló fún yín lọ́lá. Kì í ṣe pé nítorí pé ẹ kéwú, kì í ṣe pé nítorí pé ẹ jẹ́ mùsùlùmí lọ́lọ́run ṣe fún yín lọ́lá. Ó wu Ọlọ́run láti fún yín lọ́lá ni, torí irú ọlá tọ́lọ́run fún yín, ó fáwọn ẹlòmíín náà tí wọn kì í ṣe mùsùlùmí, tí wọn kì í dẹ̀ sí Kírísítẹ́nì, tí wọn ètò ṣẹlẹ́sìn àbáláyé, tí wọn lẹ́sìn kankan tó ń ṣe, tọ́lọ́run dẹ̀ fún wọn. Ká tó wá sọ àwọn ẹlẹ́sìn òkú, Ọlọ́run fáwọn ẹlẹ́sìn òkú náà. Bàbá, ẹ má rí ní rí i pé ah, nígbà tá ti pariwo mi yẹn, mi ní jọjá sí disgrace. Bàbá, ẹ má rí bẹ́ẹ̀ o. Ogun ni ọ̀rọ̀ yìí ń pè o. Ẹ tètè bá wa paná ogun o bàbá. Ẹ dákun torí Ọlọ́run. Ànábì ò jagun, self defence ní tànábì. Kì í ṣe pé ànábì ló kó aṣọ ogun àti ìbọn ẹja lọ́mọ jagun lọ. Self defence. Orílẹ̀-èdè gan, òfin orílẹ̀-èdè yìí náà sì fún aláǹfààní àti jà self defence. Tí n bá rí èèyàn tó ń bá àbọ̀ àbá mi tọ́lẹ̀ pé mi ìbọn ló gbé lọ́wọ́, ó ń gbé ìbọn bọ̀ àbá mi láti wá pa mí, mo ní right àti kọ́kọ́ pa á. Ká lọ máa rò self defence ni, tòró náà gbé ìbọn, ìbọn ló gbé bọ̀ àbá mi. So self defence tí ànábì Muhammad sallallahu alaihi wa sallam tí wọ́n ṣe nìyẹn, ńlẹ̀ fi ń rí bí ẹni pé ó jagun. Ah, ànábì tí wọ́n lé kúrò nílùú bàbá ẹ̀ tó sì jáde lọ wọ́ọ́rọ́wọ́, wọ́n lé dé Kúbà, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní bàfà ní Kúbà, wọ́n tún lé kúrò ní Kúbà, wọ́n wá lé lọ sí Mẹ́dínà nílùú ìyá ẹ̀. Ṣé àwa tá à ń ja ìjà ìlọ́pọlọ yìí, ṣé àtó ànábì Muhammad sallallahu alaihi wa sallam nínú mùsùlùmí ni? Ṣé bàtà rẹ̀ la tó kó ni àbí fìlà rẹ̀ la tó fi dé rí? Ànábì ò kò pèpè ogun. Àwọn èèyàn wá kógun bá, self defence lógun tálà tí ànábì jà. A nídìí àti parọ́ tanra wa jẹ. Ẹ̀yin èèyàn mi, ẹ dákun, ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń jàjà ìjà àìfi ọpọlọ kún yìí, ẹ dákun, ṣé mùsùlùmí ló bí ànábì Muhammad sallallahu alaihi wa sallam? Bàbá ànábì Muhammad, ṣé mùsùlùmí ni? Ìyá ànábì Muhammad, ṣé mùsùlùmí ni? Yorùbá wa ní wọ́n ní ọpọlọ, wọ́n máa ń sọ fún wa wípé nínú ìkòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Tó bá jẹ́ pé ogun ti pa irú bàbá ànábì Muhammad, ta ni ò bá bí ànábì Muhammad sílẹ̀ ayé fún wa?
Tó bá sọ pé ogun ti pa bàbá wọn tí wọn ò lè sọkọ obìnrin débi pé yóò wà lóyún, yóò wà bí Ànábì Muhammad. Ẹ dákun torí Ọlọ́run, tá làbá máa pè lónìí bá a ṣe ń pa ànábì yìí? Ó ṣeé ṣe kọ́lọ́run tó dá ẹlòmíì náà o, ṣùgbọ́n ó lè mọ̀jà ànábì là á máa, ó lè mọ̀ jẹ́ ni mo pè o, ó lè mọ̀jà ànábì là á máa pè é ẹ̀ńtọ́ lòun padà dá látara ẹlòmíì jáde yẹn. Ọlọ́run wá mú wọn jáde nínú ìdọ̀tí ni wọ́n ti jáde yẹn, nínú táwa mùsùlùmí kà kún ìdọ̀tí, àwọn aláwo, àwọn aláwo. Bàbá àti ìyá ànábì Muhammad sallallahu alaihi wa sallam ẹlẹ́bọ ni wọ́n. Ẹlẹ́ntẹ́yìn ń pè lẹ́lẹ́bọ, Yorùbá ò mọ̀, Yorùbá ò mọ̀ kíní yẹn sí ẹbọ o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ń sọ yẹn, èmi gan gẹ́gẹ́ bí ẹnìkan mi ò mọ̀ ọ̀pọ̀lọpọ̀ sẹ́bọ o. Èmi mò ń bọ orí mi o, àbá ẹlẹ́dàá mi sọ̀rọ̀. Gbogbo àti n bá dẹ̀ bẹ orí mi, tí n bá bá ẹlẹ́dàá mi sọ̀rọ̀, wàláì n tí mò ń rí ó ju kí n lọ máa kúnlẹ̀ níwájú pásítọ̀ tàbí kí n lọ máa kúnlẹ̀ níwájú àáfàá kan lọ ní tọ́lọ́run ṣe é fún mi. Ó túmọ̀ sí pé kíní yẹn ti di ìgbàgbọ́ mi nìyẹn. So ìwọ ṣe máa ní kí n má ṣe ìgbàgbọ́ mi tí ó fi rọ̀ mí lọ́rùn nígbà tí mi ò force ìwọ láti wá sí irú ẹ̀? Kí ni problem ìgbésí ayé wa? Kí ni problem ìgbésí ayé wa? Mo wá fẹ́ bẹ̀ àwọn Christian, èébú àlọ́ níta hún, àbọ̀ níta náà ẹ̀. Ẹ jẹ́ káwa náà ṣe mẹ̀dọ̀ báyìí, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀. Ẹ̀yin mùsùlùmí, bàbá tí máa gbé kùránì káàkiri, mi ò fẹ́ máa dárúkọ wọn, kì í ṣe nìkan ni o, tí wọ́n máa gbé kùránì káàkiri tí wọ́n máa fi condemn Bible, tẹ́ ẹ̀ bá sọ fún wọn, kọ́lọ́ wọn mọ̀jẹ̀ náà ayé jó wọn o pẹ̀lú bọ́n ṣe ń bá a lọ yẹn o. Torí tógun tá a wí bá bẹ̀rẹ̀, ó ṣeé ṣe kó jẹ́ pé ìdílé wọn lógun ọ̀kọ̀ọ̀kan kò lọ, torí ẹ fẹ́ dá ogun ẹ̀sìn lẹ̀ nílẹ̀ Yorùbá. Àwa ò sì ní faramọ́ gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ wípé ogun ẹ̀sìn ló fẹ́ dálẹ̀ nílẹ̀ Yorùbá. Ọlọ́run Elédùmarè yóò bá wa tẹ̀ wọ́n rì tìrantìran ni. Gbogbo ìran tí yóò bá ti jẹ́ pé bí a ṣe máa jàjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá ni làwọn fẹ́ gbé dání, Ọlọ́run bá wa tẹ àwọn àrùn náà rì. Kí ló tà ń parọ́ fúnra wa? Ẹ̀yin Christian, ẹ̀yin náà ní láti ṣọ́ra. Ẹ̀yin ẹ̀sìn àbáláyé, ẹ̀yin náà ní láti ṣọ́ra. Ṣe rí àwa ẹlẹ́sìn àbáláyé, ìmọ̀ ni kẹ́yìn náà fi ṣọ̀kan, kẹ́yìn náà ó dojúkọ àwọn aláburú tí ń bẹ nínú yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń sọ̀rọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé láì dáa, torí àwọn olórí burúkú kọ̀ọ̀kan tí wọ́n wà lábẹ́ yín tí wọ́n ń ṣe aburú yẹn ni. Torí àwọn olórí burúkú kọ̀ọ̀kan tó wà lábẹ́ tiyín náà tó ń ṣaburú yẹn ni. Ṣe wá rí, tẹ́yìn náà bá wá gbà wípé ẹ̀sìn àbáláyé ẹ̀sìn bàbá gbogbo àwa Yorùbá ni, kò tí nǹkan bá jẹ́ ẹ̀sìn bàbá tèmi àti bàbá tiẹ̀ tí o ráìtì wo wá ní wọ́n wá ní láti wá tọ́ èmi sọ́nà lórí ẹ̀. Ẹ̀sìn bàbá gbogbo wa jọ ni. Ẹ fi àwọn mi ní ìpè lálájọbí, ẹ fi àwọn alálẹ̀, ẹ fi àwọn alálẹ̀ sílẹ̀ láti gbìjà. Ṣẹ́ni tá a bá ní a máa jáde, a máa gbìjà, a máa bú, àwa náà máa bú Christian, a máa bú mùsùlùmí, ìjà yìí ò ní tán lẹ̀ o. Kíjà yìí dẹ̀ tán lẹ̀ lèmi fẹ́. Torí ẹ̀, àwọn ọmọ kéékèèké kan tí ọ̀rọ̀ mi ò yé, mo mọ̀ pé kò yé yín ni mi ò ní bú yín bó ṣe yé yín mọ̀ ǹlẹ̀ ṣe sọ. Mi ò bú ẹnì kankan, mi ò bú ẹlẹ́sìn kankan. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta náà ni mò ń wọ̀nù yìí. Ẹ̀yin Christian, ẹ̀yin náà ní láti ṣọ́ra. Ṣé saint ni yín ni? Ṣé saint ni yín ni? Ẹ̀yin ẹ̀sìn ẹlẹ́sìn àbáláyé, ṣé saint ni yín ni? Ìgbà tẹ́yìn etí ṣe saint yẹn, tí àwọn Christian náà ṣe saint, ó yẹ kẹ́ ẹ gbàgbọ́ pé àwọn mùsùlùmí náà gbogbo wọn ò lè jẹ́ saint, gbogbo wọn ò lè jẹ́ saint. Gbogbo yín kọ́ ni saint ní ẹ̀sìn àbáláyé, gbogbo yín kọ́ ni saint nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì. So ẹ lè expect kí gbogbo àwọn mùsùlùmí náà jẹ́ saint. Tẹ́ bá mọ̀ pé saint, tẹ́ bá mọ̀ pé àwọn dàrúdàpọ̀ kan wà lọ́ndà àtìyín náà. Àwọn yẹn ní kẹ́ ẹ face, kẹ́ ẹ mọ bí èpò wọn ó sì kò láàrin àlìkámà. Ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ẹ mọ̀ pé àwọn kan wà tí wọ́n ń da aṣọ burúkú bò yín lára, tí wọ́n fi ń kó yín pọ̀ generally, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mo fi orúkọ Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ̀yin náà ẹ lọ dojúkọ àwọn tí ń ba ẹ̀sìn yín jẹ́ yẹn. Tí gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá láàrin yín bá pawọ́ pọ̀, ẹ mú wọn balẹ̀, torí pẹ̀lú ìrànlọ́wọ́ ìjọba, ẹ mọ̀ pé ní táwọn ń ṣe nǹkan tó lòdì sí òfin orílẹ̀-èdè náà ni. Òmúyàwó ńláwó lódò, òun lọ ṣàdúrà fún oníhòòhò nínú odò, ó fẹ́ lo nǹkan fúnyàwó oníyàwó, olójú ara ní ọ́fíìsì, ìwọ ọlọ́ba fi nǹkan ọmọkùnrin rẹ tì í wọlé. Ṣé irú yẹn wà ní Báíbù ni? Ṣé Ifá kọ́ wa nírú yẹn ni? Ṣé kò sẹ́ni tó ṣe nínú yín ni? So ibi tá a bá ti ń wo ọlọ́kùnrin láti wúra ẹni, ẹ̀yin ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, mo tún fi Ọlọ́run Elédùmarè bẹ̀ yín. Ẹ jẹ́ ká gbà pé n tó wáyé Ọlọ́run kọ́lọ́run bá wa fi mọ̀ bẹ́ẹ̀. Kí ẹlẹ́sìn àbáláyé ẹ mọ̀ ní máìdí pé à nítorí pé à wọ́n ti ọmọ tiwa náà mọ́lé, so tọ́mọ wọn kan bá ti ṣe nǹkan tí ò dáa, bá ti ta fèlèfèlè lọ́dọ̀ wa, àwa náà máa tì mọ́lé ni. Ẹ má fòye oró yaró. Fífi oró yaró kì í jẹ́ kó ró ọ́ tán lẹ̀. Ẹ̀yin Christian, ẹ̀yin náà ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. This time around, mo believe pé ńṣe ló yẹ ká àwa ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn tó dájú ẹ̀sìn wọn dá wọn lójú ní ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, ńṣe ló yẹ kẹ́ ẹ pera yín jọ. Ó yẹ ká ní council kan nílẹ̀ Yorùbá. Mi ò sọ̀rọ̀ Nàìjíríà. Ó yẹ ká ní council kan ní ilẹ̀ Yorùbá. Àwọn the highest in rank nínú mùsùlùmí, àwọn the highest in rank nínú Kìrìsìtẹ́nì, àwọn the highest in rank nínú ẹlẹ́sìn àbáláyé, bóyá mẹ́ta mẹ́ta ni, ẹ fi wọ́n form council. Ìdí tí mo fi pè mẹ́ta mẹ́ta ni pé tó bá jẹ́ mẹ́sàn-án, á jẹ́ odd number. Tẹ́ bá ń sọ nǹkan mìíràn gbà míì, tó bá já sí pé á lo ìbò lórí ẹ̀, ẹ̀ ní lè tight, ẹ̀ ní lè tight. So ẹ̀yin ẹlẹ́sìn tí ẹ jẹ́ ẹlẹ́sìn àlùbáríkà, ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn alálùbáríkà, ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn alálùbáríkà, ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ ẹ jẹ́ ẹlẹ́sìn alálùbáríkà. Àwọn oníṣẹ̀ṣe kan wà tó jẹ́ pé tí bí mo ṣe jókòó yìí, tí àwọn mi bá jókòó níbí, tí n bá jẹ́ oníṣẹ̀ṣe, tọ́rẹ́ mi bá wọlé, tíyàwó mi bá dìde, kò ní jókòó mẹ́, yóò sọ pé kémi dìde. Èmi náà kò tiẹ̀ nídìí àti sọ fún mi kémi tó dìde pé ibi tíyàwó mi ti dìde yẹn, èmi ni mo gbọ́dọ̀ jókòó síbẹ̀. Nígbà tọ́rẹ́ mi máa wá jókòó síbi tẹ́mi ti jókòó. Tó bá ti lè jókòó mi tíyàwó mi ti dìde yẹn, ó ti bá àjọṣepọ̀ nìyẹn. Sáwọn tí wọ́n wá ń sá, àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dẹ̀ ni wọ́n ń sá fúnrú nǹkan yẹn. Sẹ́ni tó wá ń sá fúnrú nǹkan yẹn, ṣé ni ó lè pe ìyàwó ọ̀rẹ́ rẹ̀ pé òun fẹ́ ní nǹkan kan pẹ̀lú ẹ̀? Àbó ní ó pe ìyàwó ẹ̀ pé òun fẹ́ kó wá gbé ẹbọ òhòòhò níbi tó òun ti máa wo gbogbo òhòòhò ìbíǹbí ayé rẹ̀ ráì? So possible? Ẹ dákun, so possible? So ó túmọ̀ sí pé àwọn tó reasonable pọ̀ gan nínú àwọn oníṣẹ̀ṣe náà. Council yẹn, organize ẹ, tí kò bá ṣe pé ọ̀rọ̀ ọ̀tẹ̀ yẹn náà ní wà ní mind ọ̀kan nínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, kò sí tó sọ pé kẹ́ ẹ má organize council yẹn, nítorí wípé council yẹn ò sọ mùsùlùmí di ẹlẹ́bọ, council yẹn ò sọ Kìrìsìtẹ́nì di ẹlẹ́bọ, council yẹn ò sọ ẹlẹ́sìn àbáláyé di mùsùlùmí, council yẹn ò sọ ẹlẹ́sìn àbáláyé di Kìrìsìtẹ́nì. Kẹ́ẹ̀kan jọ meet, kẹ́ẹ̀jọ iron things out. Àwọn nǹkan báyìí làwọn èèyàn yẹn ń ṣe ń bẹ̀ yẹn, ẹ bá wa dá wọn lẹ́kun. Àwọn èèyàn wa náà wọ́n ń ṣe nǹkan báyìí, ká bá wọn dá wọn lẹ́kun. Ó máa easy fún àwọn oníṣẹ̀ṣe láti bára wọn wí, ó máa easy fún Kìrìsìtẹ́nì láti bára wọn wí, ó máa easy fún mùsùlùmí láti bára wọn wí. Àwọn èèyàn ò ní fojúkójú wò.
Wọ́n ń bára wọn wí la máa rí. Ṣùgbọ́n tí ẹlẹ́sìn mùsùlùmí bá lòun wọ́n bá ẹlẹ́sìn àbáláyé wí, yóò dìjà. Wá sọmọ mi ní dìjà, ń wọ́n sọmọ rẹ̀ yìí dìjà. Tí n bá lọ bá ẹnìkan tí mo mọ̀ pé ó kéré sí mi, bọ̀ ó lówó lọ, tí n bá lọ bá lágbájá, wò, dákunjọ, mo fẹ́ máa ṣe ọmọ ọ̀dọ̀ rẹ, kò ní dìjà. Gbàgbára rẹ̀ ò bá gbé, tàbí yóò wò pé báwo ni irú àgbàlagbà ó sì máa ṣe ọmọ ọ̀dọ̀ mi, yóò kàn sọ pé àkímọ́ rárá, òun kò lè possible. Sẹ́wọ̀n pé kò dẹ̀ ní dìjà? Ṣùgbọ́n tí òun bá ti torí pé òun lówó lọ, tó dẹ̀ kéré sí mi, "Ah, bàbá, ẹ wò, ẹ máa tẹ̀lé mi, ẹ máa sọ ọmọ ọ̀dọ̀ mi," ṣe pé tí kò bá tẹ̀mí lọ́rùn, ó lè dìjà. Àbórí ẹ burú ni, ṣé wọ́n ṣépè fún ẹni? Ṣé ò mọ owó tó ní lọ́yẹn ló ti yí ẹ lórí, kò jẹ́ ọmọ tó ń ṣe mọ́ ni? Irú mi ṣẹ́gbẹ́ bàbá ẹ ni mò ń ṣe. So gbogbo nǹkan yóò dìjà. Ẹ jọ̀ọ́, ẹ̀yin Council for Islamic kínní àti ẹ̀yin CAN àti ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ form council yìí, ẹ form council yìí. Tẹ bá form council yìí, ó máa easy fún yín láti máa yọ àwọn èpò tó wà láàrin àlùkámà tó wà láàrin àwọn group mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run nìkan ló mẹni tó ń sìn wọn. Tí ànábì bá jáde láti ara ẹlẹ́bọ, kí la wá fẹ́ pa gbogbo ayé run sí? Kí ló sọ fún yín pé ẹlòmíì náà tó lọ́hùn ó tó padà lò lọ́la, kì í sára àwọn ẹlẹ́bọ yìí náà ni ó tó ti mú jáde? Àbí ẹrù pọ̀ Ọlọ́run ò gbẹ́rù pọ̀ orí Ọlọ́run ò pé ló fi dá wa ní ẹlẹ́sìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni? Sọ́lọ́run tó dá wa lẹ́sìn ọ̀tọ̀ọ̀tọ̀ kò mọ nǹkan tó ń fẹ́ achieve ní máìdí òun. Èèyàn ò lè jà fọlọ́run o. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kọ́lọ́run ó jà fúnra rẹ̀. Ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ kọ́lọ́run ó jà fúnra rẹ̀ o. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ kọ́lọ́run ó jà fúnra rẹ̀ o. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, bí anybody nínú àwọn Kìrìsìtẹ́nì àti Muslim bọ́ bá ń ta sí wa, ẹ jẹ́ káwọn onílẹ̀ ó gbìjà o. Ẹ jẹ́ káwọn onílẹ̀ ó gbìjà o, because tí ìjà ẹ̀sìn bá wáyé báyìí, ìyẹn tí ó lọ sí ó pọ̀ o, torí kò sí family tí ò ní forí gbà. Kéèyàn jẹ́ chief imam gbogbo Nàìjíríà, tó bá jẹ́ ọmọ Yorùbá ni, yóò fara gbà, torí kì í ṣe gbogbo family ẹ̀ ló wà nínú ẹ̀sìn mùsùlùmí, kì í ṣe gbogbo family ẹ̀ ló wà nínú ẹ̀sìn Kìrìsìtẹ́nì, kì í ṣe gbogbo family ẹ̀ ló wà nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe, láti sọ bá jẹ́ pé Kìrìsìtẹ́nì ló wà tàbí nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe. So níwọ̀nba àgbà tó wá jẹ́ wípé gbogbo wa yìí náà la máa ní ẹni nínú ìṣẹ̀ṣe, gbogbo wa yìí náà la máa ní ẹni nínú gbogbo àwa Christian la máa ní ẹni nínú ìṣẹ̀ṣe, gbogbo àwa mùsùlùmí la máa ní ẹni nínú ìṣẹ̀ṣe, gbogbo àwa oníṣẹ̀ṣe náà la ní ẹni nínú ìṣẹ̀ṣe. So kí la wá ń bára wa jà fún? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, a ní fojú sunkún ara wa. Bàbá mi, lọ́ọ̀yà wa tí mo pè é sìn, bàbá wa Fẹ́mi Fálànà, Ọlọ́run ní bayọ̀ yín jẹ́ o. Ọpẹ́ tẹ̀ tí ń jà fún ìran Yorùbá o. Ẹ má wo ọ̀rọ̀ yìí níran o. Gbogbo bí ta ni Ọlọ́run ó ṣe kúrò níbẹ̀ yẹn, mo tó wá fẹ́ kẹ́ ẹ ṣe sa gbogbo agbára yín láti rí wípé ẹ pé àwọn olórí ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta. Ó ṣeé ṣe kí kálukú máa wò pé èmi ò lè pè wọ́n, èmi ò lè pè wọ́n, tọ̀hún ò lè pè wọ́n, so nobody will call anybody. Ṣùgbọ́n bàbá, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá wa yanjú ọ̀rọ̀ yẹn, kí ẹni yẹn ó bọ̀ bí ewé ṣe bọ́ lára igi tí kì í ní igi lára, kó jáde nínú ẹ̀, kẹ́ ẹ dẹ̀ pé àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, kẹ́ ẹ pé àwọn aṣíwájú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Bàbá Fẹ́mi Fálànà, ibi tí Ọlọ́run ràn yín dé lọ́wọ́ dé sìn, irú yín ò ní pé èèyàn ní Nàìjíríà kó má lọ, kó má jẹ yín. Ẹ ní pé ẹnikẹ́ni ní Nàìjíríà, gbogbo ẹ̀sìn tó bá ti kó tọ̀ máa sìn irú yín, torí pé Ọlọ́run ti ń lò yín ti pẹ́ fáwọn ìran Yorùbá. Ọlọ́run ti ń lò yín ti pẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò bá ti bà nǹkan jẹ́ pátápátá, fúnra ara yín lè máa gbé lọ kóòtù, tẹ́lẹ̀ máa ná owó ara yín lé. Bàbá, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ má jẹ́ kí Ta ni Ọlọ́run wọn pẹ́ níbẹ̀ yẹn. Ọlọ́run má jẹ́ káburú ó ṣẹlẹ̀ o. Aburú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ibẹ̀ yẹn o. Agbára ò ní ká mọ́ o. Aburú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí Ta ni Ọlọ́run níbi tó wà yẹn o. Agbára ò ní ká mọ́ o.
Kò ní ṣe é dáwọ́lé mọ́ o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín, ojú ò ní tì yín. Mo tún fẹ́ pariwo fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo, orí yín ló kún là ń bá yín fà á, torí wípé ntẹ̀yìn sọ àhìn láti defend náà ni life and property of the citizen of this country. Ara citizen country làwọn ọmọ Yorùbá tí wọ́n fẹ́ máa jà yìí. Tíjà náà bá dẹ̀ bẹ̀rẹ̀ tán, èyí náà ò ní lè fọkànbalẹ̀ síjọba o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí gbogbo ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta ó mọ̀ wípé ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta ni constitution orílẹ̀-èdè recognize o. Ìtọ́ wa le jù mbẹ̀ ni pé mo fẹ́ pe ẹ̀yin gómìnà, mo fẹ́ pe, ah, inú mi dùn pé àwọn gómìnà kan ti fún wọn, fún àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe ní ọjọ́ àti ọlùdé, ìyẹn ní ọ̀la, láti celebrate ẹ̀sìn ìṣẹ̀ṣe yẹn. Kí lẹ̀yin ṣe ń feel offended? Kí ni mùsùlùmí ṣe máa feel offended bí wọ́n bá fún àwọn yẹn, nígbà táwọn ò feel offended pé wọ́n fún wa ní holiday, gbogbo holiday ìtúnu àwẹ̀, wọ́n fún wa ní ti ọdún iléyá, wọ́n fún wa ní mọ̀lúd nabiu, wọ́n fún wa ní gbogbo holiday tó bá tọ́ sí wa, wọ́n fún Christian ní ọdún kékeré Christmas, wọ́n fún wọn ní ti New Year, wọ́n fún wọn ní gbogbo ọdún tó bá tọ́ sí wọn. Kí la ṣe máa against kí wọ́n má fún àwọn yẹn, nígbà tí kì í ṣe pé ibi tí wọ́n bá ti ń lọ jọ́sìn ní ọ̀dọ̀ tiwọn, tí kì í ṣe pé wọ́n ní kí mùsùlùmí tẹ̀lé àwọn, tí kì í ṣe pé wọ́n ní kí Kìrìsìtẹ́nì ò tẹ̀lé àwọn? Ẹ dákun, ìjà ẹbí ní ìjà tí mo rí táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jà yìí o. Ìjà ẹbí ni ìjà yìí o. Mùsùlùmí ni mí, ṣùgbọ́n kí n tó di mùsùlùmí, ọmọ Yorùbá ni mo kọ́kọ́ jẹ́. Gbogbo nǹkan ni màá fi defend Yorùbá o. Mi ní parọ́ fún yín o. Mùsùlùmí bá Yorùbá lọ́wọ́ mi ni o, ó bá Yorùbá lára mi ni o, ó bá Yorùbá nínú ẹ̀mí mi ni o. So tí n bá dẹ̀ ń sọ bẹ́ẹ̀, kì í ṣe pé mo ti dáyé ńgbà yẹn ni mò ń sọ, ṣùgbọ́n àwọn bàbá tó ṣe àwa, àwọn náà làwa báyìí. So ntí ìtàn tí gbogbo wa náà dẹ̀ gbọ́ ni pé gbogbo àwọn ẹ̀sìn méjèèjì yẹn, wọ́n wọlé wá bá wa nígbà tá a ti ń sin ẹ̀sìn tiwa lọ́nu. Ẹ mọ́ disturb wọn. Ẹ̀sìn ti Táyé òdì kò ràn Kẹ́hìndé lọ́wọ́. Ah, bàbá wa Ọlárẹ̀wájú, wọ́n ní ọjọ́ ńlá lọ́jọ́ ìdájọ́ o, ọjọ́ tí ọmọ ènìyàn ò ní dájọ́ mọ́, tó jẹ́ pé ọba lókè ló kù ládájọ́, ọjọ́ tí kálukú ọmọ kẹsàn-án gbogbo ohun tó ṣe, ọjọ́ tí bàbá ó gbọ̀tún, tọmọ rẹ̀ ó gbòsì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi ìdájọ́ lẹ̀ fọlọ́run o. Ẹ jẹ́ ká fi ìdájọ́ lẹ̀ fọlọ́run o. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú ní north kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń bí o. Gbogbo nǹkan tí ẹ rí pé máa yẹn sọ pé ó ṣẹlẹ̀ lójú òun yẹn lórí ọmọbìnrin olóyún yẹn, irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá o. Àwa mọ value ẹ̀mí o. Èmi ò lè dẹ́dí ẹ pa o. Ẹ dákun, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ojú ò ní tì yín. Ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ẹ rí i pé ọ̀rọ̀ tí mo sọ yẹn kù díẹ̀ káàtó náà, ẹ̀yin náà ẹ fọwọ́ wọ́nú, ẹ fọwọ́ wọ́nú. N tẹ́ expect ni pé kí n kíù sẹ́yìn ẹ̀sìn kanú ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta. Mi ò ní kíù sẹ́yìn kankan. Èmi mo gbọ́dọ̀ nǹkan tí mo fi lè kíù sẹ́sìn kọ́ ló nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Nǹkan tí mo fi lè dúró neutrally láti lè rí ọ̀rọ̀ yìí yanjú. Tó bá jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ká ní mi ò ti máa dá àwọn alákatakítí mùsùlùmí lẹ́bi tipẹ́tipẹ́ ni, ọ̀rọ̀ tí mò ń sọ yìí náà ò ní níyì, kò ní níyì, torí àwọn Christian tí wọ́n mọ̀ mí pé mo máa ń sọ òtítọ́ fáwọn mùsùlùmí ẹgbẹ́ mi, àwọn ẹlẹ́sìn àbáláyé tí wọ́n mọ̀ pé mo máa ń sọ òtítọ́ fẹ́yìn fáwọn ẹlẹ́sìn n tó fà á tí irú ọ̀rọ̀ wa yìí náà fi lè ní mínì díẹ̀ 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 létí Christian, Muslim àti ẹlẹ́sìn àbáláyé nìyẹn. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ojú ò ní tì wá, àní fojú sunkún ara wa. Gbogbo ohun tí jẹ́ ogun ò ní ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pẹ̀lú ògo ọlá àwọn tí wọ́n tẹ̀lẹ̀ ìdó, kò ní jẹ́ kógun ó ṣẹlẹ̀. Ọlá gbogbo àwọn tí wọ́n tẹ ìlú Yorùbá dó, kò ní jẹ́ kí ogun ó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, oṣù bá mi ni.